Emir ìyún ọba ìlú Kánò ní ìpínlẹ̀ Kánò, ìyún Ọba Muhammad Sanusi Lamido Sanusi, ó mà ti wọ wàhálà báyìí o. Ó dẹ̀ ti rí ìbínú àwọn àáfàá, pàápàá àwọn àáfàá tí wọ́n jẹ́ ti Tìjàníyà nínú ẹ̀sìn Islam, pẹ̀lú bá ṣe ń fẹ̀sùn kàn pé ó rí ànábì àwọn Muhammed, ànábì, ó rí ànábì àwọn mùsùlùmí, ìyún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìpè ó rí ànábì fín, tí wọ́n sì ń sọ pé oyè tí wọ́n fi jẹ ìyún pé oyè olórí gbogbo ẹgbẹ́ Tìjàníyà káàkiri Nàìjíríà àti ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, West Africa, wípé kò tọ́ sí bàbá náà. Ǹjẹ́ kí ni Emir Lamido Sanusi Lamido, kí ni ó ṣe tí wọ́n fi ń bù ó? Mà níbi àwòrán ibi tí Emir ìlú Kánò náà tó ti tẹ orúkọ tí wọ́n kọ orúkọ Khalifa Muhammad Sanusi II, tí wọ́n tẹ̀, tí wọ́n kọ sínú ààfin ẹ̀, ìyún ìtẹ́tán tẹ́ sínú ààfin ẹ̀ tí wọ́n kọ orúkọ ẹ̀, ìyún Khalifa Muhammad Sanusi kejì tí wọ́n kọ sí. Wọ́n ní bàbá náà ó ń fi ẹsẹ̀ rìn lórí orúkọ Muhammad. Wọ́n ní eléyìí ó tàbùkù nínú ẹ̀sìn Islam. Kódà ó ní nǹkan tí ò da rárá, àwọn mùsùlùmí ní nǹkan tí ò da ni, nítorí pé ibi tí wọ́n bá ti rí orúkọ Muhammad, ibi tí wọ́n gbọ́dọ̀ máa tẹ̀ mọ́lẹ̀, tó gbọ́dọ̀ máa ṣàpọ́nlé ni. Wọ́n wá ní nítorí tó wá jẹ́ kí ti Emir Sanusi yàtọ̀ ni pé òun náà fi ṣe olórí ẹgbẹ́ Tìjàníyà káàkiri, tó sì nínú ẹgbẹ́ náà. Èèwọ̀ ni láti ṣerú nǹkan bẹ́ẹ̀ sí àwọn ṣéwù àwọn ká tó wá sọ ẹni tó jẹ́ odidi ànábì Muhammad. Kódà wọ́n tún mú àpẹẹrẹ wá ìpè nígbà ayé gbajúgbajà bẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní Muhammad Ali. Ó ní ìgbà kan wà tí wọ́n fẹ́ lẹ orúkọ ẹ̀ mọ́ ara àwọn èèyàn ńláńlá káàkiri àgbáyé, tí wọ́n fẹ́ ṣe sínú àwòrán, tí wọ́n fẹ́ lẹ orúkọ ẹ̀ Muhammad sí ojú ọ̀nà táwọn èèyàn yóò máa gbà kọjá. Ó ní ṣe ló sọ pé nítorí pé ànábì Muhammad ló ń bá jorúkọ, kán má ṣe ṣe bẹ́ẹ̀ o, kán lọ kọ orúkọ òun sí ara àwòrán tí ẹsẹ̀ ò ní lè máa tẹ̀. Wọ́n ní bí irú Muhammad Ali bá lè ṣerú ẹ̀, wọ́n lẹ́ni tó wá jẹ́ olórí kàlífà àwọn Tìjàníyà, ó yẹ kó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Kódà gbajúgbajà àfáà Zaria ní ìpínlẹ̀ Kaduna ní Sheikh Muhammad Sharif, òun ló kọ́kọ́ sọ̀rọ̀ síta tó sì bínú gan pé gbogbo àwọn mùsùlùmí àti àwọn Tìjàníyà làwọn kóró ojú sí ti Emir Muhammad Sanusi Lamido tó ṣe yìí. Bẹ́ẹ̀ ni gbajúmọ̀ àfáà míì náà nílẹ̀ Haúsá, Sheikh Ali Abdulrahman, oúnjẹ ń sọ pé ká ní lásìkò gbajúmọ̀ àfáà ilẹ̀ inú Islam ní ìyún Imam Maliki ìní Emir Lamido Sanusi Lamido ló ṣerú eléyìí, ó ní wọn yóò tì mọ́lé tí wọn yóò sì fi ìyà ńlá jẹ ni. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Emir Lamido Sanusi Lamido ó ní gbogbo ìgbésẹ̀ tó ń gbé náà kì í ṣe pé òun fi rí ẹ̀sìn Islam tàbí ànábì Muhammad fín. Olóhùn lè rí ànábì Muhammad fín láéláé o, àti pé n tó ṣẹlẹ̀ náà ó kàn ṣèṣì ni, kì í ṣe pé òun ní lọ́kàn láti fi yẹ̀yẹ́ ànábì Muhammad.